Lórí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì Tinubu, ẹ jọ̀ọ́, ìwọ tó bá mọ̀ wípé àyà ò láyà akẹ́bọjẹ tàbí tó mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń bá ṣiṣẹ́, mọ́ sọ̀rọ̀ lòdì sí gọ́ọ̀mẹ̀ntì Tinubu o. Mọ́ sọ̀rọ̀ lòdì sí gọ́ọ̀mẹ̀ntì Tinubu o, mo bẹ̀ ọ́ ni o. Àwa tí a jẹ́ lábẹ́ rẹ̀, ẹ fi wá lẹ̀ ká mọ́ sọ̀rọ̀ o, ẹ fi wá lẹ̀ o. Ọ̀gá iléeṣẹ́ kan ní Kwara State, ọ̀gá iléeṣẹ́ òun ló jẹ́ ọ̀gá pátápátá fún road safety ní Kwara State. Ó lọ síbì kan tí wọ́n ti fẹ́ fún lóyè, ó dà pé yunifásitì kan ń bẹ̀ ní Kwara State, bóyá Unilorin or something. So ibẹ̀ ni ó ti sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ subsidy tí Tinubu yọ, pé ó ń dà wọ́n láàmú. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ ní kì í ṣe pé bóyá ó ń bú Tinubu, pé ṣùgbọ́n àwọn ti sọ fún ìjọba, ìjọba dẹ̀ ti ń gbégbèsè. Ọjọ́ wọ́n ní kò pé 24 hours, kò tiẹ̀ pọ́jọ́ kejì tí wọ́n yọ lóyè, wọ́n dẹ̀ sọ fún wípé ó ti lọ sọ̀rọ̀ jáàmù. Ta ló rán iṣẹ́? A mọ̀ wípé iléeṣẹ́ ológun, iléeṣẹ́ ọlọ́pàá àti road safety, mi ò ti àwọn pé road safety náà wà lára wọn, àtàwọn government parastatal bẹ́yẹn, kò séyìí tó lẹ́tọ̀ọ́, àti paramilitary àti civil defence àti tó jẹ́ military gangan àti air force, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti jáde kó sọ pé Tinubu ò ṣe dáadáa. Tẹ́ bá rántí fídíò kan tó lu jáde ní ká tó ṣe election, ká tó ṣe presidential election Nàìjíríà, tí àwọn army, àwọn ọmọdékùnrin, àwọn ọ̀dọ́langba nínú ẹgbẹ́ army tí wọ́n jáde tán ní tán advice àwa èèyàn wípé ká vote dáadáa o, anybody tá bá vote fún, anything tó bá command fáwọn làwọn máa ṣe o, pé go làwọn gbọ́, àwọn ò gbọ́ come. So wọ́n advice wa ń gbà yẹn pé ká dìbò dáadáa o, torí ẹni tá a bá dìbò fún, whether we like it or not, ohun tó bá sọ, tó bá ní go, ẹ lọ pa wọ́n run nínú village, nínú ìlú yìí, tó sì jẹ́ village tó ń ti wá, last command lòun máa gbọ́ o, àwọn á lọ pa wọ́n run ni o. Bóyá bàbá àwọn, the best tó ń lè ṣe ni kó ń kìlọ̀ fáwọn èèyàn òun kán tètè kúrò ń bẹ̀. Go làwọn gbọ́, àwọn ò gbọ́ come. So gbogbo ẹni tó bá ti ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba Tinubu, ó lẹ́tọ̀ọ́ àti bú Tinubu ni mo ní já yín sí. Wọ́n sì ti bẹ̀rẹ̀ láti Kánò lọ, wọ́n ti ń sa àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ sì ni ẹ̀gbọ́n Wùmí tó fẹ̀sùn kan Ìyálájé courtroom náà, ṣé Ìyálájé courtroom ní nǹkan kan courtroom ṣá, ó fẹ̀sùn kàn wọ́n, ó ní lọ́ọ̀yà ni wọ́n pera wọn, pé òun sì ti kọ lẹ́tà. Kí lẹ tún, kí ló ṣẹlẹ̀ o? Ó lóun ti kọ lẹ́tà fún sí Ireland. Ireland náà máa ń pè é, mọ́ bínú, ṣùgbọ́n ní Yorùbá Ireland ni. Ẹ ó lóun ti kọ lẹ́tà sí Ireland, òun dẹ̀ ti jẹ́ kán mọ̀ wípé ìkan nínú ọmọ ìlú wọn tọ́rọ̀ òye pé ó ń dúnmọ̀ òrùmọ̀ wọn àti àbúrò òun Wùmí, ìyẹn ìyàwó Mohbad, pé kò jẹ́ kẹ́mi àwọn balẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ fọ̀rọ̀ rora wa lóòótọ́ lóòótọ́ o. Tó bá lọ jẹ́ páwọn ará bí ò mọ nǹkan kan nípa kínní, àti gbẹ́mí wọn gbóná jù o, agbẹ́mí wọn gbóná jù o. So ẹ jẹ́ ká farabalẹ̀ kí ìdájọ́ òdodo wá. Arínọlá Adédèjì wọ́n ní, "Sir, truth is bitter, but for everybody should zip up mouth. Àkàrà ìyá Àbíkẹ́, ká fi sẹ́nu ká dákẹ́." Arínọlá Adédèjì, àkàrà ìyá Àbíkẹ́ kọ́hún ó dáa, ká fi ẹnu ká dákẹ́. That is true. Truth is bitter lóòótọ́, bí ewúro ni, ó korò ju ewúro lọ́gán, torí àwọn èèyàn ìfẹ́ gbà á, wọn ìfẹ́ jẹ́. Well done, Mr. Bobby, ìyẹn Princess Ọlámídé Akérèlé Àjàyí. Iṣẹ́ wà lọ́la, ẹ̀jẹ̀ àtúra wálẹ̀ kárì múra fúnṣẹ́ ọ̀la, pàápàá jùlọ àwọn ọmọ tí ó lọ school. Èyí tó bá tà bẹ́ẹ̀ báyìí lọ sọ wọn, ẹ tètè lọ sọ wọn. Bẹ́ẹ̀ bá níná, bẹ́ẹ̀ bá sì níná, ẹgbọ̀n bẹ́ẹ̀ bá láyọ̀dún eléèdú, ẹ fi lọ. Bẹ́ẹ̀ bá sì ní, ẹ̀jẹ̀ kan wọ̀ lọ. Bẹ́ẹ̀ wọ́n bá sì múná wá ní àárọ̀ ọ̀la nífẹ̀ẹ́ rẹ̀, ẹ tètè bá wọn lọ. Ẹ̀yin náà múra bí iṣẹ́. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé lọ́rọ̀ tí Mohbad àti débi tí àti dójú ọlọ́mọ ò tó, tó jẹ́ pé ó ti sú àwọn tán fẹ̀sùn kàn gan, ẹ̀mí wọn ti fẹ́ gbọ̀n, ó ti sú wọn. So ẹ̀yin tẹ̀sí ń bá wọn sọ pé àwọn kan ò lẹ́jọ́ rò, àwọn ọlọ́pàá náà lẹ́jọ́ rò, ẹ̀yin náà lẹ́jọ́ rò. Ẹ̀yin tẹ̀sí mọ̀ Very Dark Man dáadáa, Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ dáadáa ni o, ṣùgbọ́n nípa tọ̀rọ̀ Mohbad, ẹnu ẹ̀ ti ń yọ̀ jù. Ẹ̀ sọ̀dẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà sì mọ bẹ́ẹ̀ ṣe ń kíyàn, bẹ́ẹ̀ ṣe wọ́n tàn yàn. We love you. Wọ́n sọ lọ, ẹ lè tán èmi o. Bí n bá ṣe tí ò dáa mọ́ mọ́ o, bí n bá sọ tí ò dáa mọ́ mọ́ o. Ẹ̀hẹ́n, kémi náà wàá mọ̀ jáde ní ìsinkì ní ẹ Naira Marley ò ṣe nǹkan kan fún Sam Larry ò ṣe nǹkan kan fún gbogbo ẹ̀rí tán mú lélẹ̀, ẹ̀rí yẹn ò fìdí múlẹ̀, kò fìdí. Tán bá ṣerú ẹ̀ fọmọ tiẹ̀, ṣé owó sọpọ́n ṣe nǹkan kan fún? The only thing ni wípé ìjọba òfin ìwádìí ò fìdí ẹ̀ múlẹ̀ páwọn náà pa, ṣùgbọ́n wọn tí ì parí ìwádìí. Lóòótọ́, kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ àti sọ pé èèyàn kan ló pa, ṣùgbọ́n ní táwa ń tẹnu mọ́ ni pé ẹ jẹ́ á dúró de ìwádìí. O blogger o, ìwọ ń comment ní o comment o, ẹ jẹ́ á dúró de ìwádìí. Ẹ kálẹ́ o, ta ló ń bá wa sọ̀rọ̀? Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Àti Calabar ní o, àwa ti Calabar ní, ẹ kálẹ́.
Ah ah, Ìdòwò ni mo fi bá
Babátúndé Ọlátúnjí.
Bọ́ng.
Ní ìṣeré o.
Ó Ẹ bá wa dá sí ètò yìí.
Ẹ kálẹ́. Yeah, a ti gbọ́ tẹ̀ nípa ti Mohbad tó tẹ̀ ní point tí mo fẹ́ bẹ̀rẹ̀. Ṣé ẹ ṣe ń sọ nípa ti Yorùbá Nation?
À ń sọ o, à ń sọ dáadáa. Program tí ẹ̀ ń bọ̀ lọ́la ní ọ̀rọ̀ Yorùbá Nation.
Analyst tí mò ń gbọ́ lẹ́nu Awíkonko ni pé ó ní àwọn èèyàn wa tó gbọ́dọ̀ wà ní house, tó gbọ́dọ̀ wà ní house. Pé bó ṣe ń ṣẹlẹ̀ ní gbogbo.
Ẹ kálẹ́ o, ìyá wa.
Ẹ kálẹ́ o, Mr. Bobby.
Inú mi dùn láti gbé yín wọlé o. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu bàbá wa.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sọ́lẹ̀.
Èmi gan-an mo ní sí láti gbọ́rọ̀.
Ok, analyst tí mò ń gbọ́ lẹ́nu Awíkonko ni pé àwọn èèyàn wa gbọ́dọ̀ wà ní house láti dìbò, pé àwọn people yìí ready àti lọ. Bẹ́ẹ̀ nǹkan tí mo wá notice lọ́rọ̀ Nàìjíríà ni pé kò sí olóòótọ́ kan gbé Pásítọ̀ Adébóyè wọlé sí house yẹn, wọ́n máa di kankan náà pẹ̀lú wọn ni o. Gbogbo LP LP tá à ń gbọ́, ta ló complain nípa gbogbo nǹkan tó fẹ́ ṣe fún wọn pé irọ́ o, èmi ò gbà, mo wá jà fẹ́ tọ ọmọ Nàìjíríà ni o. Nǹkan tí mo rò nìyẹn.
Òótọ́ lẹ sọ.
Báwo nílùú yẹn ẹ́?
Òótọ́ lẹ sọ, ìmọ̀ràn tí yín nìyẹn. Awíkonko náà ní right tiẹ̀ láti sọ̀rọ̀, ṣùgbọ́n ṣe mọ̀ wípé àtàwíkonko àti Yorùbá Nation, wàhálà kan wà láàrin gbogbo wọn. Àwa ò fẹ́ dá sí i. Bẹ́ẹ̀ tí ẹ ṣe dárúkọ wọn yẹn gan bá ní ẹ mọ̀ dárúkọ wọn, ṣùgbọ́n níwọ̀n bàbá ẹ̀ tẹ́ ẹ̀ fi bú yàn kankan, inú mi dùn.
Ah, no, mi ò ready àti
Àwa náà ti ń tẹnu mọ́ pé a nílò àwọn politician. Ṣe rí, téèyàn bá máa fi agbára ìlú ṣe, kì í ṣe agbára àwọn pásítọ̀ tàbí wòlíì tàbí àfà tàbí babaláwo là ń sọ yìí, kì í ṣe spiritual power. Agbára ìlú, kéèyàn lágbára, èèyàn ní láti fi ti olóṣèlú ṣe. Olóṣèlú tá a sì ní Nàìjíríà yìí kì í ṣara wọn. Táwa tiẹ̀ sọ lórí ètò yìí ni wípé ó yẹ káwa náà ti máa breed àwọn olóṣèlú tó wà láàrin wa, ká jọ ṣe pọ̀ pẹ̀lú wọn, káwa náà fáwọn ọmọ wa sí tó nífẹ̀ẹ́. Imagine Tinubu nìsín, ká ní ó wà lára, ó gbàgbọ́ ní Yorùbá Nation. Ọ̀gá ọlọ́pàá Yorùbá ni, kó náà gbàgbọ́, kó náà ti wà lára, kó ti mọ bá a ṣe Yorùbá Nation kó tó dórí oyè. Anthony General, ọ̀gá iléeṣẹ́ ológun, kó náà Yorùbá lòun náà, kálòun náà kó ti gbé ẹrù Yorùbá Nation sórí kó tó débẹ̀. Ṣé Yorùbá Nation ò ní easy fún wa láti gbà ń sìn? Ó máa easy, kò dẹ̀ tí ì late jù. So ara ń táwa náà ń sọ nìyẹn, torí bó ṣe ń jẹ àwa ọmọ Yorùbá lọ́kàn bí ẹni pé kílẹ̀ ọ̀la mọ́ ká gba Yorùbá Nation ni, but ó ní the process. So fi yín báyẹn.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ọmọ mi wá fẹ́ wí ná.
Ẹ jẹ́ ká fún mi wà ní ààyè. Ìyá wa, mo mọ̀ láìpẹ́ bẹ́ẹ̀ ṣe múra yìí, ẹ wù mí yéye. Ẹ̀ka alẹ́, ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Ọ̀gbẹ́ni Bobby.
Ibo lẹ ti ń bá wa sọ̀rọ̀? Kí ló ń pè ní? Ẹ káàbọ̀ bàbá wa, ẹ sọ̀rọ̀ náà ní ìsìn. Bàbá mi dáadáa, yóò dáa fún ẹkújọ́ mẹ́ta. Ìyá wa, ìsúnlẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, bó ṣe tó bá jẹ́ pé àwọn tó yẹ kí wọ́n ti wọbẹ̀, àwọn tó yẹ kí wọ́n ti gbé dání, kí wọ́n ti gbé dání, kò ní nira púpọ̀, kò dẹ̀ ní ṣaláì má bọ̀ sí.
Ṣùgbọ́n nígbà tí ó yẹ pé àwọn tó yẹ kán gbé dání, wọn ò gbé dání, kí ni ọwọ́ kan fẹ́ ṣe níbi tí ẹrù ti wúwo? Àjèjì ọwọ́ kan kò lè gbẹ́rù dórí, àfi tọ́wọ́ bá pọ̀ níbi ẹrù tó wúwo, òun ló fi máa dórí. Wọ́n pẹ̀lú ìlàkàkà wa ọmọ Yorùbá, Ọlọ́run á fi àánú wá wa rí, á ṣàánú wa.
Àmín ya Rabbi.
Ọlọ́run á jẹ́ kí Ọlọ́run á fi àánú Nàìjíríà sójú Ọlọ́run, torí pé bí nǹkan ṣe ń lọ yìí, àfi kí Ọlọ́run fàánú ẹ̀ wá wá rí.
Nínú Nàìjíríà lẹ́yìn wà?
Nàìjíríà lèmi wà o.
Ẹ̀yin lẹ mọ̀ lára o.
Àwa tá a jẹ́ fans yín, Nàìjíríà la pọ̀ sí jù.
Bẹ́ẹ̀ni, ọmọ Nàìjíríà lèmi náà, èyí gbà tèmi náà.
Àwọn tó ń wà lókè òkun tó jẹ́ fans yín, wọn pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a pọ̀ nínú
Ẹ sì ṣe é, mo mọ rọ́wọ́ yín gidi.
Ọlọ́run á tún gbogbo ẹ̀ ṣe fún wa. Ẹ̀yin náà á kéré òkò ní wálé.
Àmín.
Ẹ̀ ní wálé lọ́wọ́ òfò.
Àmín, àmín.
Láwùláwàlá
Alákùwátà ìlà abúlé ẹ̀sìn. Ẹ ṣeun gan, ẹ ṣe o.
Èyí tẹ́ ń ṣe yìí, ẹ ní fi pìtàn aburú.
Àmín o.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Nǹkan rẹ̀ lẹ máa fi pa agbára Ọlọ́run, gbogbo àdáwọlé yín ló máa yọrí sí. Gbogbo wa náà la máa ṣoríire.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo ẹni tẹ́ wà lókè òkun náà, Ọlọ́run á dúró tì yín, àdúrà yín gbà.
Àmín o.
Èmi ò ní nǹkan kan tí mo lè sọ gẹ́gẹ́ bí àgbàlagbà ojú pé ká máa gbàdúrà fún gbogbo wa àti gbogbo ẹni tó bá gbé àṣẹ yìí dání. Àdúrà ni ká máa gbà fún kí Ọlọ́run tọ́ wọn, torí pé àwọn tó yẹ pé ara wọn wọ́n fẹ́ tí wọ́n fi ọmọlàkejì wọn.
Àdúrà tí ẹ ti gbà. Ah, network wọn ta ni ariwo ń dún lọ́dọ̀ wọn yẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi check ẹ̀. Ó yá.
Ariwo.
Ẹ ariwo ń dún lábẹ́lẹ̀ níbì kan mẹ́ẹ̀, ó ń make noise. Tí ẹ sì fẹ́ bá mi sọ̀rọ̀, bàbá, àbí?
Ẹ jẹ́ kí èmi sì fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ gbọ́ nǹkan tí bàbá ìfẹ́ wí náà.
Ok, bàbá, ó dọwọ́ yín.
Bàbá ìwọ ni ẹ Bọ́bí?
Ẹ̀yin nù, ẹ̀yin bàbá wa.
Gbogbo ọkùnrin ni bàbá.
Bọ́bí, ẹ kú ẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣàlàáfíà ní ẹkọjọ́ mẹ́ta.
Ó jàre. Àlàáfíà ni o, ẹ kú jọ́ mẹ́ta.
Yes sir. Ṣé rí ọ̀rọ̀ Yorùbá nation tí a ń sọ yìí gangan gangan gangan? I'm not mi ṣe fans, I'm not a fan to our presidential candidate. Fact, ṣe get? I'm not a fan to him. Mi ò dẹ̀ dìbò fún. I've never campaigned for him. But ṣe rí ìgbà tí bàbá yẹn wọlé, mo rí àwọn appointee tó ń yàn, ṣe get? Àwọn political appointment tó ń yàn. When last tí Yorùbá di IG, mo fẹ́ lè sọ pé bóyá mo máa rántí bóyá ayé ìtàfà.
Bàbá gan ń ṣe Yorùbá lọ títì.
Wọ́n lọ́mọ ọ̀la ní bọ̀tà àwa ò gbà. Ṣe get? Ṣe rí ìgbà tí mo rí political first two three four, tí mo rí immigration, tí mo dẹ̀ rí tí mo rí custom, ṣe get? Mo ronú padà pé téèyàn bá fẹ́ fi ìdà jà, èèyàn kì í fi ìdí ìdà yẹn, èèyàn kì í fi síta. Ẹ̀yin lẹ máa di ìdí ìdà yẹn mú nínú ilé pé ó yá, go. Ṣe get mi o? I'm not fans of him. The controller general Èkó, Ìkẹjà, tó ń control Èkó, tó ń control Èkó, ṣe get? Tó ń control Èkó, ṣe bẹ̀ pé ọmọ Yorùbá, ṣe bẹ̀ pé ọmọ Yorùbá ni.
Àní sẹ́ ṣe ẹ fẹ́ kí n burst bubble yìí?
Yes.
Yorùbá wọ́n ti ń dáná mọ́ ní lẹ́sẹ̀ wípé Yorùbá ló ń kó sí gbogbo òpò. Èmi dẹ̀ rí wípé time tó yẹ kí àwọn bàbá bàbá dìde rèé kán fi dá wọn. Ẹ máa rí pé kíní jáde ní ìjẹta, Ààrẹ Ọ̀nà Kakanfò ó jáde, ó lẹ́yìn Tinubu Then tẹ́ bá tún wá rí wípé mo kàn fẹ́ sáré fọ̀rọ̀ ikùn ni ò, tẹ́ bá rí wípé bàbá yẹn ó lo ọgbọ́n kan, mo ti máa ń tẹnu mọ́ pé ta àwa Yorùbá nation, àwa náà máa nílò láti lo ọgbọ́n ọ̀bọ o ká fi mọ́bọ.
I saw the right of
Ó ní Muslim Muslim ticket, Muslim Muslim ticket, Muslim Muslim ticket. Ẹ lọ wọ gbogbo àwọn tí bàbá yẹn gbà síṣẹ́ láti bẹ̀rẹ̀ dópin, 70% of all of them, Christian ní gbogbo wọn.
You are very, very right.
Ẹ máa bọ́rọ̀.
You are very, very right. And second, ṣé rí ẹni tó ń control Èkó yẹn, ó ti due fún promotion yẹn for the past 8 years. The controller general Èkó lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ sí tó wà ní Ìkẹjà, tó ń control Èkó yẹn, ó ti due fún promotion yẹn for the past 7, 8 years. Wọ́n dẹ̀, yes, 8 years. Wọ́n dẹ̀ gbé lọ Kaduna pé kó lọ dúró síbẹ̀, ibi náà ti ní gbọ́ career ẹ̀ rárá rárá rárá. So the moment bọ́n ṣe pick
Ṣé rántí pé bọ̀bọ̀ kan tí ó máa ń pariwo ní customs tó ń mú pamọ́ yẹn, ó sọ ọ̀rọ̀ yìí?
Yes. Ṣe get? Ṣe rí ẹni tí wọ́n á mú wá sẹ́kọ̀ọ́ yìí, tí n bá sọ fún yín pé ọmọ Ọ̀ṣun ni. Ọmọ Ọ̀ṣun, ọmọ Ọ̀ṣun State, ọmọ ìlú kan lẹ́gbẹ̀ẹ́ Ọ̀ṣun. In fact, ìlú ẹ̀ sí ìlú controller general, ti federal controller general, ìlú ẹ̀ bóyá is less than 10 kilometre. Ọmọ Ìpẹ́tù ni.
Ṣé federal controller general náà ọmọ Yorùbá ni?
Ah, ọmọ Mọdákẹ́kẹ́ ni nà.
Bẹ́ẹ̀ni.
Àwa Yorùbá nation, a nídìí láti jókòó ká túnú wa rò.
And ẹ dẹ̀ wo, ẹ wo sí immigration, ọmọ immigration ilẹ̀ Olújì, Yorùbá ni. Ṣẹ́gẹ́ ẹ dẹ̀ wo bó ṣe yọ àwọn, ẹ wo bó ṣe yọ appointment. Èmi iṣẹ́ fans ẹ̀, mi ò like ẹ̀ rárá rárá for anything, mi ò like ẹ̀, but nígbà tí mo jòkó, tí mo rí pé ẹni tí mo ní mi ò like ẹ, wo appointment bó ṣe ń fà yọ, ẹ wo appointment bó ṣe ń fà yọ. Immigration, ìgbà wo ni Yorùbá ṣe ti jẹ́ last?
Wọ́n ti jẹ́ last?
Ọlọ́pàá, ìgbà
Àwọn oyè yẹn, ìgbà wo ni? Ṣé Ọbásanjọ́ gan tó kó àwọn Yorùbá sí oyè bẹ́yẹn?
For where? For where? Ọlọ́pàá, ìgbà wo ló ti jẹ́ last? Tí nǹkan kan bá dẹ̀ máa ṣẹlẹ̀ nílùú yìí pé wọ́n fẹ́ ṣe anything, the police IG will take instruction from the federal government. Federal government, okay, yeah, deploy your guys, block here, block here, block here, divert to one way, slow everybody down. Are you getting me?
Yeah.
Tírú kan bá máa ṣẹlẹ̀, á ti wò ó pé kò dẹ̀ sí bó ṣe lè le tó, gbogbo bó ṣe máa ń send àwọn boys wá sí war front, Boko Haram, this, that, ìyẹn ó reduce drastically.
Ó máa reduce. Ṣé ẹ mọ bó ṣe ń pa, ẹ mọ ọmọbìnrin kan tó ń pa ńgbà kan tó jẹ́ air force?
Tolú, Tolú.
Wọ́n pa ọmọ ẹ̀ ṣeré. Then mo léèyàn kan ní army tó tú àwọn àṣírí ńgbà kan pé wọ́n máa ń dìídì rán àwọn táwọn jẹ́ Christian Yorùbá, wọ́n máa ń rán wọn lọ síbi tó le.
Kọ́ lọ eradicate wọn. Ṣé get? Nígbà tí mo rí gbogbo appointment tí bàbá yẹn yàn, tí mo rí bó ṣe ń yọ jáde, kò rush, bó ṣe ń yọ jáde lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ó kàn máa fà jáde, ó kàn máa announce gbàm, ó kàn máa fà jáde, ó kàn máa announce.
Wọ́n dẹ̀ ń bínú mọ́.
Mo ní bàbá yìí ní ẹ má jẹ́ ká wo political attempt, political agenda ẹ̀. Ẹ jẹ́ ká, let's think beyond it.
Beyond
Àwọn ìdà tó tẹ́ bá fẹ́ fi dà báyàn jà, ẹ lè na ìdí ìdà yẹn síta, ẹ máa di ìdí ìdà yẹn mú. Mo wá wo pé ìdí ìdà tí bàbá ń kó sínú ilé, tó ń kó sínú ilé yìí, tí nǹkan kan bá máa ṣẹlẹ̀ lọ́la, tó bá pe immigration pé block so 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 place from north, I don't want to see anybody come to you.
Ó máa easy. Ó máa easy.
Yes. Pé from Chad, from Chad, from Chad.
Ibẹ̀ ọ̀dọ́ Láriwo yẹn ti ń wá.
From Chad. Yes, we are bringing it down. Sorry. People from Chad, I don't want to see somebody comes in and immigration from Cotonou here reduce the people comes in. Ẹ wo gbà tí Buhari jẹ president, ta ló lò fún ambassador Kútọ́nù? Ó lò fún ambassador, ó lò
Ọmọ ìlú ẹ̀ ni.
Yes, ìdí tó dẹ̀ fi lo ọmọ ìlú ẹ̀ ni pé tó o bá fẹ́ track anybody down, tó o bá fẹ́ bring anybody down, that's only escape route tó lè gbà jáde. North ṣì wà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ gbọ́ ọmọ ìlú ẹ̀ wá síbẹ̀, òun ló jẹ́ kán mú Bra Sunday Igboho.
Ṣé ẹ tiẹ̀ rí ń tèmi, Tinubu ò lè má ṣe
Tó bá jẹ́ ẹjọ́ sà, tó bá pé Yorùbá ló wà ní ambassador Nàìjíríà ní Kútọ́nù gbà yẹn ni, Bra Sunday ajáde ṣá.
Ajáde.
Wọ́n kàn sọ pé wọn mọ̀ gbà tó jáde ni.
Ajáde.
But ọlá pé kì í ṣe ṣẹ́gẹ̀. So mo ti wo political appointment tó yàn ṣẹ́rí tí agriculture, minister for agriculture, tó bá lè fà jáde again, tó tún ná sí ọ̀dọ̀ wa báyìí, àwọn political kìíní tó yẹ pé àwọn tó ní agbára, tó ń control crowd, òun ló yàn, tó yàn sí ọ̀dọ̀ wa yẹn.
Yorùbá. Tó dẹ̀ fún wọn láṣẹ pé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́.
Ah, kì í ṣe pé kíní wọ̀nyí fún wọn láṣẹ. The moment they appoint you, your political appointment are secure, so there's nothing you do that go. Iṣẹ́ ẹ ló máa lọ ṣe. Mi ò fẹ́ gbọ́ anything. Tẹ́ bá assign mi pé kí n dó sẹ́nu náà géètì yín, mo ti mọ iṣẹ́ tí mo fẹ́ ṣe already. Mo ti mọ̀ pé I'm going there to protect your wife and your children.
and your accent.
Ó dáa, jẹ́ n bi yín ní question yìí. Kí ni ẹ lérò wípé torí Yorùbá Nation tí wọ́n bá tún bẹ̀rẹ̀, àbí Afẹ́nifẹ́re, àbí any other pan Yorùbá kìíní tó bá bẹ̀rẹ̀ sí ní bá Tinubu ṣe, ṣé kán bá ṣe lójú gbangba àbí kán bá ṣe lábẹ́lẹ̀? Torí ojú gbangba yẹn gan èmi ò fọwọ́ sí, àbí kán bá ṣe lábẹ́lẹ̀?
Bàbá gan ní àpọ́n, ó ní mo ń wo idà lọ́wọ́ bàbá tó fẹ́ gbé, mo ń wo idà lọ́wọ́, mo ń wo àdá lọ́wọ́ bàbá tó fẹ́ gbé àdá lé Nàìjíríà pẹ̀lú àwọn kan tó ń pè yín.
Agenda. Ọlá Àjàlá náà ti sọ bẹ́ẹ̀.
Ó fẹ́ pín tiwa fún wa. Mo ń wo àdá lọ́wọ́ ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe yìí, pẹ̀lú nǹkan tó ń ṣe yìí. Mo ń wo àdá lọ́wọ́ ẹ̀ pé ó fẹ́ pín tiwa fún wa. Ó tó bá pín tiwa fún wa, àwọn tó lè calm crowd down, àwọn immigration, they will not allow all those nuisance to come in. One, ọmọ ẹ̀ ló wà ń bẹ̀. Second, when they will not allow nuisance nígboro, he will talk to IG. "IG, I don't want to see this, I don't want to see this." Yes. Second, custom, wọn ò ní ráyè kó ammunition wọlé.
Ah, chief of army staff ńkọ́?
Wọn ò ní ráyè kó ammunition wọlé láti ọ̀dọ̀ custom láti bàlújẹ́. Please stick with my direction.
Yes, yeah, you're right. Then chief of army staff, Yorùbá ni.
Adẹ̀ ti sọ ẹni tẹ́jọ́ ń sọ, wọ́n lè jọ wà ní meeting, wọ́n lè jọ wà ní meeting kan sọ pé àwé mo mọ nǹkan tí mo ń ṣe o, gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ, ìmá kọ kankan sílẹ̀, ó máa sọ fún lédè tó máa understand.
Tó máa gbọ́.
Yorùbá pọ̀, Yorùbá pọ̀ oríṣiríṣi èdè. Ó lè sọ lédè Ọ̀yọ́, ó lè sọ lédè wípé àwé, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ọ̀rọ̀ ẹnu mi ní kó gbọ́ o. Ọ̀tọ̀ ló wà níkù mi o. Ṣékè, I think the money.
Tinubu dẹ̀ gbọ́n.
Bàbá gbọ́n o, bàbá gbọ́n o, bàbá gbọ́n o.
Ó dà, Ọlọ́run á fún àwa Yorùbá Nation ló, àwa ọmọ kéékèèké tá à ń pariwo Yorùbá Nation yìí, A ní sùúrù ẹyọ kan báyìí o, kì í sì ṣẹ̀bi wa.
Sùúrù. Ní ká ṣe, ẹ jẹ́ ká gbójú kò lára Yorùbá Nation.
Ṣé kí Irọ́, ẹ mọ̀jà gbójúkò, ẹ mọ̀jà gbójúkò.
ká máa lọ sọ́yọ́.
Tèmi kan ní wípé mo fẹ́ kí àwọn.
What I'm saying is that ẹ jẹ́ kẹ́ ibi tá à ń lọ, ẹ má jẹ́ ká fi hàn yàn pé ibi tá à ń lọ
Bẹ́ẹ̀ ni, yóò dáa fún yín, òwe lẹ́pa.
Ẹ jẹ́ ká gbójú kúrò níbi tá à ń lọ, ká kọjú sí àwọn ọlọ́tẹ̀.
Ká fi ṣe Ọ̀yọ́ Ọ̀yọ́ Mèsì.
Ẹ ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi, ẹ wọlé, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ ṣeun o. Ó yá, ẹ bá wa dá sí i kí n tó parí ètò.
Ok sir, àwọn nǹkan tí mo tún suggest, bẹ́ẹ̀ ṣe máa preach love láàárín àwọn people yẹn, bẹ́ẹ̀ ibi tí issue ti ń wá ni èmi ni mo fẹ́ di ọ̀gá, ìwọ ló fẹ́ di ọ̀gá, kò síbi tí issue yẹn ò sí. Bẹ́ẹ̀ bí love yẹn ṣe fẹ́ wà láàárín wọn, tó bá ń ṣe at least secret meeting láàárín wọn, bó jẹ́ online lọ ti ń ṣe, ẹni tó bá ẹni kó máa wà tó máa represent Tinubu tó súnmọ́ àwọn ló máa gbé lọ fún bàbá. Nǹkan báyìí ni a ti discuss o, kí ni èrò tí ló máa fún wọn lábọ̀? Bẹ̀tẹ̀ mi fẹ́ di ọ̀gá, ìwọ fẹ́ di ọ̀gá, ṣá máa rí orílẹ̀-èdè yìí gbà.
Ní tèmi lérò ni wípé a nídìí gbogbo yẹn, ò nídìí meeting. Àwọn ọmọ Yorùbá, ẹnu wa ìbò, àwọn blogger náà tán bá ti gbọ́ nǹkan kékeré báyìí, mo mọ àwọn àṣírí kan tó wà lọ́wọ́ mi tó jẹ́ wípé mi ò ní torí pé mò ń wérò àbí mo fẹ́ excite àwọn èèyàn kì í sọ, kò possible. Ṣùgbọ́n nǹkan kan ni wípé tí bàbá bá tó bá dájú tá a sì mọ̀ ní tèmi fẹ́ kí Yorùbá Nation ṣe nìyẹn, kán ṣiṣẹ́ tọ̀, kán tiẹ̀ kọ́kọ́ mọ̀ ṣé bàbá yìí kó finú Kó finú hàn wọ́n.
Ṣé ó wà lára wa?
Tó bá ti finú hàn wọ́n, kán fi yòókù lẹ̀, ó mọ bí ó ṣe ṣe yòókù. Àwọn kan sọ, èmi náà sì ti sọ rí pé kó mọ̀ jẹ́ pé òní ò ṣe ààrẹ, òní ò jẹ́ ààrẹ tó kàn ní Nàìjíríà. Ó yẹ gbogbo wa. Ṣeun ṣeun, tẹ́ ẹ bá ń dá sétò, yóò dáa fún yín. Ẹ bá ń káwọn èèyàn ní Kàlàbà, ọmọ bọ̀ǹ Ẹ bọ̀ǹ.
Àwọn kí wọn. Mẹ́sìrè wọn á ní mẹ́sìrè ń de àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́, mẹ́sìrè ló fi ń kíra wọn.
Gbèsèrè o náà kí.
Mẹ́sìrè ń de o, ó dàárọ̀.
Yeah. Ah, ètò yìí dùn mọ́ mi, ó dùn mọ̀ràn ìmọ̀ràn yín lálẹ́ yìí. Àwọn tí mi ò lérò kan lè bá ń dá sí i, àtàyìn tẹ̀ ń dá sí i náà ní comment section. Please guys, reveal your known secret to yourself, a lot listening. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé Ọláyímíká oríire, ẹ ṣeun ṣeun o. Àwa náà gbọ́n ọ̀tẹ̀ sì rèé. Ẹ̀mí bàbá Awólọ́wọ̀ ló wà lára Tinubu. Ẹ̀rù ń bà àwọn aráabí náà, wọ́n mọ̀ dáadáa. Ṣùgbọ́n ọgbọ́n rẹ̀ Ọlọ́run ó wàá fi jẹ́. Ó ti ń ṣe ti Yorùbá o.
Lábẹ́lẹ̀, ṣùgbọ́n yóò wá ṣe ti Yorùbá Nation tán láṣẹ Ọlọ́run, toró ti ń ṣe ti Yorùbá, wọ́n sì ti ń pariwo rẹ̀. Yorùbá ló ń gbádé fún, Yorùbá ló ń ṣe kinní kan. Mr. Ọláàjàlá, ó dá ẹ jẹ́ mú yín wọlé kó tó di pé a parí ètò. Àti fẹ́ mọ́ relé, àti fẹ́ kọrin àkọ́jáde tẹ́lẹ̀. Àwa náà ti ń gbọ́n nísìnyí, gbogbo aṣọ là ń sá lóòrùn, ṣùgbọ́n gbogbo ń tẹ̀yìn wọ́n bá mọ̀.
Hello, ẹ káàsán, ẹ kálẹ́ o.
Ẹ̀ka Amẹ́ríkà lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ọ̀sán làwa wà.
Àbínú, ẹ bá wa dá sí tò.
Ẹ rà, ẹ kú ètò. First of all, mo kàn fẹ́ contribute lórí.
Mo fẹ́ níṣẹ́ lọ gẹrun ni.
Àtàná mo ti gẹ̀ náà.
Ó dáa.
So first of all, nǹkan tí mo kọ́ fẹ́ dá sí ni wípé ẹni tó kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tó ní pé wọ́n ní pé tí Yorùbá Nation bá fẹ́ wáyé and a gbọ́dọ̀, àwa Yorùbá gbọ́dọ̀ ní èèyàn kan ní house, èèyàn méjì ní house. Ṣẹ́gẹ́. Nǹkan tẹ́mi believe ni wípé ṣé ẹ ráwọn tó wà ní house náà, wọ́n mọ nǹkan tá a fẹ́, wọ́n dẹ̀ mọ nǹkan tí Yorùbá fẹ́. Bàbá Tinubu jẹ́ president náà, wọ́n mọ nǹkan tọ́mọ Yorùbá fẹ́, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ ẹ̀tọ́. The way things is going, àwọn náà mọ̀, ṣùgbọ́n ọgbọ́n ni bàbá ń lò. Bàbá wa dọ́gbọ́n náà ni tó máa fi get tó fẹ́ get.
Ọgbọ́n ló lò tó wọ̀ rẹ̀. Ọgbọ́n náà tó lò tó fi wọ̀ rẹ̀ náà ni yóò gbìyànjú àti máa lò lọ.
Ok, ẹ jẹ́ ká wo sí, for example, ẹ wo kó tó wọlé, àwọn èèyàn believe pé tó bá wọlé gan, bóyá hospital lénìí, hospital lọ́la ló máa máa lọ. Ẹ wà tìgbà tó ti wọlé, ṣó lọ sí hospital for one day?
Bàbá gẹ́gẹ́.
Nígbà tí Buhari tó wọlé nígbà tiẹ̀, by now ó wà lọ hospital. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
By now Buhari ṣì wà lọ́sípítù, ó yìí lò bóyá 4-5 months hospital.
Mo fọwọ́ àtọmọdé lẹ́nu, ṣé ẹ mọ̀ páwọn ará bí gan inú wọn ti ń dùn wípé n tó ṣẹlẹ̀ láyé ìgbà Yar'Adua tó jẹ́ tó náà wọlé bó máa ṣẹlẹ̀. So wọ́n ń retí kí wọ́n bí àwọn ọmọ Nàìjíríà kan, ọmọ school ní lánàá, mo wo program yìí, wọ́n bẹ̀rẹ̀ sí bí wọ́n pé ta ni vice president ti Nàìjíríà, wọ́n mọ̀.
Wọn ò lè mọ̀ because ó ti shade ẹ̀ up. Tinubu ti shade ẹ̀ up. Ó yàtọ̀ sígbà tí
Ó tún yín o, ẹ má sọ̀rọ̀ yẹn.
Ó yàtọ̀ sígbà tí Ọbásanjọ́ tó jẹ́ wípé Àtíkù ráyè operate. Ẹ mọ̀ kọ́ bá yẹ shade Ọ̀ṣínbàjò náà nìyẹn, Ọ̀ṣínbàjò náà ráyè operate. So eléyìí náà sì Tinubu kò allow ẹ̀ kó ráyè operate, because tó bá ráyè operate, àwọn nǹkan tí Tinubu ṣe yẹn kò ní lè ṣe.
Kò ní ṣe, ó ti di wàhálà, kò tí ẹ ń ṣe Wike tán gbé sàbújá.
Kò ní lè ṣe. So nǹkan ló kọ́ believe ni pé
Ó yẹ kó rà, ó ti ra Senate pa bàbá yìí.
So nǹkan ló kọ́ believe ni pé àwọn èèyàn tó wọ́n ẹrú ẹ̀gbọ́n kan sọ̀rọ̀ wípé àwọn Yorùbá Nation, wípé ó yẹ kí wọ́n máa ṣe secret meeting or something like that. Ṣe rí àwọn èèyàn tó wà ní online, gbogbo àwọn tó wà online, kò kí ṣe pé àwọn yẹn gan wọ́n mọ full details nǹkan tó ń ṣẹlẹ̀ l'underground. Bàbá kan sọ̀rọ̀ wa ló kù, ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ ló mọ̀. Oníkálukú kan sọ bí kíní yẹn ṣe bó ṣe wà lọ́kàn ẹ̀ sí ni wọ́n ṣe sọ. Sọ̀rọ̀ mi yẹ yí bẹ́ẹ̀, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ tó ní meeting tó yẹ kó máa ń ṣe, kò kí hàn kí ṣe online.
Ṣe àṣehàn.
Yeah. No, wọn kì í ṣe ẹ lè rẹ́lòmíì gan online tó máa sọ̀rọ̀ online, no.
Máa ń sọ fáwọn kan wípé gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń rí níbi tí Yorùbá gbọ́n dé, àbí Yorùbá kọ́ ni bàbá Awólọ́wọ̀ tó kọ́ odidi Nàìjíríà mi pé àwọn ọ̀tá yín Biafra, ẹ má fún wọn lóúnjẹ mọ́, tẹ́bí bá pa wọ́n wá lùsì. Èmi mọ̀ gbogbo eléyìí tí wọ́n máa ń jà Awíkóńkó kinní kan béèyàn kan jà yẹn, èmi mọ̀ lọ́kàn mi pé ó ṣeé ṣe kó jẹ́ pọ́n fi ń
Gbogbo àwọn yẹn, ariwo ọjà lásán ni.
Tì ní.
Bó ṣe ń ṣe yẹn náà, ó ní effect nínú government, ó ní effect ní Nigerian. Because ó máa tún jẹ́ káwọn èèyàn wà aware bí awareness ló jẹ́, so a lè kó sẹ́gbẹ̀ẹ́ kan.
Up.
Yeah. So ó ń jẹ́ káwọn èèyàn máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. So gbogbo ṣé ẹ rí, number two tí mo fẹ́ tún dá sí ni wípé lórí ọ̀rọ̀ tí Mohbad tẹ̀ ń sọ, ẹ jẹ́ kí mi máa pàrọ̀ fún yín. Ọlọ́run á fún ní ẹ, Ọlọ́run á jẹ́ Ọlọ́run bá tẹ̀sáfẹ́fẹ́ rí, right?
I'm not interested in it. Mi ò kí ń dá sí.
Kí ló
Mi ò tiẹ̀ fẹ́ mọ anything by. The reason ni wípé kò kí ṣe wípé bóyá báwọn èèyàn ṣe ń fight fún, kò kí ṣe nǹkan tó dáa o, nǹkan tó dáa ni. But I ní a lot of issues tó ju ti Mohbad lọ ní Nàìjíríà tó affect a lot of people than èèyàn kan. Sọ̀rọ̀ mi yé yín? A ní issues gan ní Nàìjíríà tó yẹ kí gbogbo àwọn èèyàn tó wà ní online tó yẹ kí wọ́n face, kájọ tackle.
Sà, ẹ káàbọ̀ o, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣe mọ̀ wípé l'Amẹ́ríkà tẹ wà yẹn gan, àtàwọn tí a wà ní Europe àti every other places, ṣe mọ̀ wípé bọ́mọ Amẹ́ríkà ẹyọ kan bá sọnù, gbogbo nǹkan náà máa deploy láti wá?
Ẹ ṣe bó ṣe ń get justice ní American, ṣé wọ́n lè get ẹ Nàìjíríà bẹ́ẹ̀?
Mo lẹ tún gbé mi lọ yìí.
Ẹ nà ó jẹ̀bi àti ìlàjọ sọ̀rọ̀, àwọn èèyàn lè wà online. Ṣé mo parọ́ ni?
Ẹ jẹ́ kí n gbọ́ràn lẹ́nu bàbá wa tó wọlé yìí. Ẹ mọ̀ ìlọ.
Ẹ kú ètò.
Ṣé ẹ lọ rí?
Ẹ kú ètò sà.
Ẹ káàbọ̀, padà ṣètò. Tẹ́ bá ti débi tẹ́ Sàọlá, ẹ jẹ́ kí n release yín.
Ẹ ṣe gan, but ẹ má rò eléyìí ká rò pé a máa rí justice o Nàìjíríà o.
Ọlọ́run fún wa rí.
Èmi ò believe lórí judiciary Nigerian.
Ó dáa, á ṣojú wa. God bless you. Yeah.
Ẹ máa bẹ́ tó bọ̀.
Bá àti ẹ̀rọ ojú yín, ẹ̀ ń gbójú yín sá.
Kò síná ni, ẹ má bínú. Nàìjíríà làwà, kò síná ni o.
Alẹ́, ẹ bá wa dá sí. Yeah.
Àfọ̀jù yes sir, ẹ kú ètò. In fact, today pro ení program yìí ní ó fantastic o.
Gan
In fact, ó wà very interesting. In fact, you are doing well, sir. You are doing well, sir.
Ọlọ́run àdúpẹ́.
Nípa nǹkan tí bàbá wa tó ṣẹ̀ṣẹ̀ kúrò ní orí kìíní sí, nǹkan tó ń sọ ní pé bóyá a lè rí jọ kán má sọ bẹ́ẹ̀. Nǹkan tọ́lọ́run bá lọ́wọ́ sí, bí ìgbà tọmọdé ń fi yẹ̀pẹ̀ ṣeré ni. Justice lè wà, ó lè wà bí idán ni, ó kàn máa ẹ̀yin
Tìmọ́tì.
Bẹ́ẹ̀ ni, ó kàn máa dàbí pé kò eré, bí ìgbà tọmọdé ń fi yẹ̀pẹ̀ ṣeré àgbẹ̀ á lóòótọ́ lóòótọ́, wọn á kàn rí pé kìíní yẹn dòótọ́ ni. Tọ́lọ́run bá fẹ́ kí nǹkan ṣẹ, ó máa ṣẹ. Nǹkan tọ́lọ́run bá fẹ́ kó ṣẹ, á ṣẹ. Á ṣẹ.
Adùn ṣe lọ́wọ́ sí.
Bẹ́ẹ̀ ni. In the other hand, nípa ọ̀rọ̀ Yorùbá Nation, bàbá Tinubu, ọ̀nà òkìní ṣe rí gbogbo nǹkan yẹn, bàbá mọ nǹkan tó ń ṣe. Ẹ pé ńgbà míì gan, bàbá máa ń rọ́dà láti ṣàwọn nǹkan kan tí ò ní gbégbá tébù bí tó yẹ kó gbégbá. Àwọn yẹn kàn máa gbọ́ pé nǹkan báyìí ni bàbá ti sọ pé kinní kan kan ṣe. Tí ò bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọn ò ní jẹ́ bàbá yẹn ó ṣiṣẹ́.
Bí bàbá bá tiẹ̀ dá sí Yorùbá Nation lójú gbangba, wọn ò ní jẹ́ ó ṣiṣẹ́ o, wọ́n á impeach.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sì ni àwọn Yorùbá Nation náà tó jábẹnu gan, mo mọ̀ wípé Sunday Ìgbòho gan kò ní ẹ mọ̀ gbẹ́ngbà kan kí bàbá tó wọlé. Sunday Ìgbòho gan ó lọ rí bàbá táwọn jẹ́ pàwọn ara wa Yorùbá Nation náà ló tún ní ó ti lọ gbowó. Àwọn Sunday Ìgbòho ò ní sọ fún yín ìmúlẹ̀ ní kó wá kú kó di pé kò ní wọlé.
Bẹ́ẹ̀ni.
Bó sì ṣe wọlé yìí náà, ẹsẹ̀ bàbá ṣe ń ranlẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kò sí going back.
Ọlọ́run á bá wa ṣe.
Àmì, àmì. Mọ́mì kan mò ń wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ bá ń kí wọn dáadáa.
Wọ́n ń yọjú ni, àwọn náà yọjú wò yín ni. Wọ́n wò pé ẹ̀gbọ́n mi tí máa ń sọ yẹn pé ẹ jẹ́ káwọn yọjú wò wọ́n o.
Yọ̀ọ̀dà. Ọdún ló ń bọ̀ ya ọdún lọ láṣẹ Ọlọ́run.
Agbára Ọlọ́run. Ẹ kú ètò.
God bless. Ó dáa o.
Yes, sir.
Ẹ̀yin èèyàn wa, ẹja mọ́ relé. Èmi náà fẹ́ tún prógráàmù yìí wò. Ẹ ṣeun ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè, wọn ò ní lè gbé yín wọlé mọ́, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sétò ètò tó ní gbogbo wa la mọ̀ pó dùn mọ́ mọ̀ràn ìmọ̀ràn irú tá a fẹ́ ká mọ̀ sí rèé, kí ọkàn wa lè balẹ̀, ká sì ní àfojúsùn tó múnádóko tó yanrantí. Bá a ṣe mọ́ yànnàná rẹ̀ rí, Ọlọ́run ní sì mọ́ fún wa sí pẹ̀lú àjọṣepọ̀ èèyàn mi. Ń tèmi ń tèmi, òun ò lè gbàgbé ibi tí mo ti ṣẹ̀ wá, òun ò ní fọwọ́ òsì júwe lé bàbá mi. Ọmọ Òwò lèmi, Ìwó olódò ọba, ọmọ atẹnigbọlá, ọmọ atẹnigbọrẹ, Ìwó tí ò nílẹ̀kùn àní kọ́kọ́rọ́ láyé ìgbà kan àti ní gbogbo rẹ̀ ní ìsìn ẹrú wẹ́wẹ́ láàfin sọlé. Èmi lọ́mọ olóde òkúta, ọmọ àbòkè bí ẹ̀sà oògùn òkè wájú dàsá ogun rẹ̀rẹ̀ níwájú àwọn ẹ̀rọ, ọmọ àrílé kàmọyà, ọmọ òkè dùn bí Bá a bí lónìí, àrìn lọ́la, àròkọ lọ́jọ́ ọmọdé gbáàgùn gbáàgùn ọmọ owó. Àwa ò lóògùn ọmọ la ní o sì kọ́ńbọ́ sí kọ́ńbọ́. Bá a bá ń bọ̀ lọ́nà, gbogbo ayé a máa sá lọ ni. Yóò dáa fún gbogbo wa, àfìrí pàdé láṣẹ Ọlọ́run lóògùn ọ̀fẹ́ o. Prince Aremu, yóò dáa fún gbogbo ẹ ṣe ń send love sí mi ni mo rí. Yusuf Olúwafẹ́mi Martins, yes, there is no justice in Nigeria. That means man is right. Don't let us deceive ourselves. Ó dà á deceive ara wa, à ń jíjà ara wa náà ní àdúrà wa náà ní wípé kí nǹkan yí padà. Gbogbo bí nǹkan sì ṣe wọ́n yìí, Ọlọ́run ó bá wa fọwọ́ tọ́ wọn lọ́kàn kan tiẹ̀ sí border ìyẹn ni, so that bàbá wa Tinubu náà, àwọn èèyàn ní Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, afẹ́fẹ́ gọ́ọ̀mẹ̀ntì gidi yóò lè fẹ́ sí gbogbo wa. We can flight for his son. Women will feel the battle of charge. Did we really justice in Adedoyin? Did we see justice? Ẹ bẹ́ẹ̀ ni, a rí justice mọ́ bá dá padà, torí wọ́n ní jọ́ọ̀jì tó dájọ́ nínú Tadédoyin náà nísìn, nínú ẹjọ́ Adédoyin, wọn náà ti lé. Ọ̀gá o, ìwà gbé gbogbo wa láṣẹ Ọlọ́run. Prince Aremu, ọmọ òwò lẹ́yìn náà àbí? Ìwà gbé wá láṣẹ Ọlọ́run. Ìwọ ò ní dàrú, kò ní dàwó. Ìwó, ìwò, ìwó ni, ìwó ni. Ẹ bá ń gbọ́ ìwó ni, ẹran làwa máa ń tà, a sì tún máa ń kọlà. Bẹ́ẹ̀ sì làwọn ọkùnrin wa, wọn dúró déédéé. Àti kúrò ní ẹran, àti ń ta oríṣiríṣi nǹkan míì o, àti ń ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, ọmọ òwò, ọmọ òwò a máa ṣe dáadáa, ọmọ òwò a máa ṣoríire. Olóríire ní gbogbo wa àti gbogbo ẹ̀yin ìlú míì náà tẹ́ bá ti jẹ́ Yorùbá, olóríire ní gbogbo wa. Yorùbá Nation á gbé wá, á sì wá sáyé. Ọlọ́run fún wa ní ọgbọ́n tá a nílò àti gbogbo ìgbésẹ̀ tá a gbé, gbogbo àwọn olórí wa, pàápàá jùlọ Sunday Igboho Òòṣà, ẹkùn bàbá Dami, ọkọ àwọn àtìláwìnú. Ọlọ́run á bá wa gbé wọn ró, wọn ò ní sẹ̀mí wọn, kò ní sẹ̀mí àwa náà, àti gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn àtàwọn alátìlẹyìn wọn àti gbogbo àwọn tí wọ́n ń gbé àsíá Yorùbá sókè ní ọ̀nà kan tàbí kejì. Ẹ̀yin náà, ẹ mọ́ gbàgbé gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ mọ́ gbé àsíá Yorùbá sókè o. Nǹkan kan náà ní gbogbo wa. Ẹ jẹ́ mọ́ fi lè dágbére fún wa pé ó dàárọ̀, á fìrè pàdé láṣẹ Ọlọ́run. Justice for Mohbad. Ó dàárọ̀. I love you.